Ó tán àbí ó tán? Ó tán àbí ó tán? Ah, kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, wọ́n ti fún wa lésì ayọ̀ o, wọ́n ti fún wa lésì ayọ̀. Ṣé mi sọ fún yín? Mo ní tabájọ́ ń pariwo ọmọdé bíi tá à ń lọ. Ah, ẹ̀yin tí ẹ sọ wípé ibo ni bàbá Akíntóyè fẹ́ gbé gbà, ẹ súnmọ́ bí kẹwàá gbọ́. Ẹ̀yin tẹ́ sọ pé níbo ni bàbá mi Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó babádámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarire ká ní àárẹ̀. Ẹ̀yin tẹ́ níbo làwọn bàbá yìí, ẹ mọ̀lá bàbá wa Gàrí Alágbàlà, ìyá wa Kentos, bàbá wa Kọ̀bí Yágbóyájù, ìyá wa Àṣàkẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ní ọmọ yìí Mass TV. Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ lélẹ̀. Mo sọ fún yín, mo ní ta bá ń ṣe fídíò, ẹ má kàn máa comment nìkan, ẹ máa comment, ẹ máa like, so that a lè ní engagement tó pọ̀, a lè dé gbogbo ibi tó yẹ kó dé. Àwa sọ fún yín, a ní a ò kì í ṣe blogger, ajìjàgbara ni wá. Ohun táwọn tí máa bí báyìí ló máa sọ lórí ìrìn àjò. Ẹ̀yin pé mi dìré pọ̀ lórí ìrìn àjò yìí. Yeah, that's me. Ibi tí bá ń lọ man face. Èmi tí mo dúró ti bàbá Akíntóyè àti Chief Sunday Igboho àti Yorùbá Nation, mo rí green light ni. Mo mọ̀ pé àwọn ni the right person fún nǹkan tá à ń béèrè ni mo ṣe dúró tì wọ́n. Yes, this is a good news from the presidency. A dúpẹ́ lọ́wọ́ yín. Yíní yíní kéní tún lè ṣe mí. Mo sọ fún yín, táwa bá ń ṣe, ẹ̀yin ẹ máa comment. Iye comment tó bá wà lábẹ́ fídíò ó má tà. Àwọn tó bá fẹ́ access nǹkan tẹ́ni yẹn sọ, kódà kó má gbèdè wa, wọ́n ní wájú like tó wà níbẹ̀. Dájúdájú, nǹkan tí bọ̀bọ̀ yìí sọ yìí, gbogbo àwọn èèyàn ẹ̀ lọ fọwọ́ sí. Nígbà tá a bá ṣe fídíò tí wọ́n rí comment bí i 200,000 comment, èèyàn kọ̀ọ̀kan sì lè comment 50 50 times, wọ́n á fi mọ̀ pé yes, àjọṣowọ́pọ̀ ni. Kò sí pé mo kàn jáde tí mo á ń wó tó wòrò. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí pẹ̀lú evidence ni o, back up evidence. Mo sọ fún yín, tá bá ti pariwo iṣẹ́ ti ẹ̀yin ìyá àti bàbá wa, lágbára Ọlọ́run kò ní sú yín, kò ní rẹ̀yìn. Ọwọ́ tẹ fi ń bá wa comment, tẹ fi ń type comment, positive comment, tẹ fi ń share fídíò wa, tẹ tún fi ń like ẹ̀, lágbára Ọlọ́run ẹ̀ kí oṣù tá a wà yìí kó tó parí lọ́la, gbogbo sọ́ọ̀rì, kí kó tó parí lọ́jọ́ iwájú, ọmọ Yorùbá àgbèsè ayọ̀. A ní fọwọ́ yẹn gbé ọmọ sí, a ò ní fi ọwọ́ yẹn fi gé ìka àbámọ̀ jẹ. Ojú tí ẹ̀dẹ̀ fi wo program máa bí kò ní fọ́, kò ní dọ̀tá yín, kò ní fi yín lẹ̀ lọ. Ẹ̀ ní bọ́ sínú òkùnkùn ayé nínú ẹ̀ tó yẹ pé ẹ̀ lè ṣe kí ẹ má wo máa bí kiri. Àtàwọn tó ń wù náà tó fagbára ni ò sí láti wò mí tàbí tí wọ́n lórí ọ̀fẹ́, lágbára Ọlọ́run, àní fojú wa fi ṣàwátì. Etí tẹ wá fi ń gbọ́ mi kò ní di, kò ní ya, kò ní fọ́, kò ní wá useless. Ire lẹ́fi máa gbọ́ láti wákàtí rẹ̀ ó gbó ti ń jẹ́ tọ́lọ́run. Àmín. Ọmọ Yorùbá, wọ́n ti dá wa lóhùn o. Ṣé mi sọ fún yín? Mo ní wọ́n rí gbogbo nǹkan tá à ń ṣe, ẹni wọ́n mú un pa. This is a clear evidence. Gbogbo àná la mọ bá ṣe pariwo ní orí nǹkan yìí tí a ò fi ṣe pé ẹ ta dúró tán áhùn áhùn. Ṣé ìjọba tẹ̀ ń wò yẹn, ẹ̀ gbogbo nǹkan tẹ́ mọ̀ ní dáadáa làwọn náà mọ̀, but most of time you need to convince them from being confused. Tẹ́ bá convince wọn, tẹ́ jẹ́ kó mọ̀ pé yes, ohun tẹ́ fẹ́ yìí ní gbogbo ìlú fẹ́, they will not have choice. Just like ìgbà EndSARS, nígbà tí gbogbo ọmọ Nàìjíríà tó dìde, tá pariwo, tá sí gbogbo ẹ̀, tí wọ́n bó tiẹ̀ jẹ́ pé wọ́n bí ìgbà tó bá fọwọ́ tó fún yàn lómìnira, tó bá fọwọ́ sì gbà padà, torí àwọn the same set of people náà lọ tún wà nínú SWAT, but at least nǹkan tá náà fẹ́ yẹn, wọ́n put end to it. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣe rí pé gbogbo wa àkájọ ń ṣiṣẹ́ papọ̀ ni? Yáà, màá fi headline hàn yín nísìn. Àwa ti gbọ́ sọ̀rọ̀ ẹ̀ láti bí abi 3 weeks ló fà á táwa fi ń pariwo. Gbogbo bá ṣe ń pariwo, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n yín mú sí wa. Kí tiẹ̀ ló máa ń sọ ọmọ máa gbìn yẹn gan-an? Ṣé òun nìkan ni? Ṣé kinní kan kìnìkan kan? Gbogbo àwọn tí wọ́n ti ń sọ fún yín wípé àwọn tẹ́ ń tẹ̀lé olè ni wọ́n, àwọn tẹ́ ń tẹ̀lé ẹ̀fọ́kàn tọmọ Yorùbá ni, ẹ bá wa send fídíò sí wọn kọ́ wá rí.
Kí wọ́n lè mọ̀ wípé bàbá wa, emeritus, merited, intelligent, distinguished, loyal, royal, honest, truthful, philanthropist, activist, doctor, professor Adébánjí Akíntóyè, jẹ́ pé èèyàn pọ̀, torí pé kí ni, kò sí nǹkan tá a lè fi bàbá wé lásìkò lẹ́yìn Ọlọ́run. Bàbá wa Professor Banji Akíntóyè àti Sunday Igboho nìkan ló tún kù tọ́lọ́run tó ń lò fún wa. Gbogbo ẹnu ni mo fi ń sọ fún yín. Kó tó di pé màá fi evidence yìí rán yìí, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye là ń gbọ́ lórí social media, àtẹni tí ò tó nǹkan tó ń pera ẹ̀ ní nǹkan, tó ń sọ̀rọ̀ burúkú ránṣẹ́ ẹ ẹ wọ́n ga tán, ọ̀là tọkàn sí ilé, ọ̀là tọkàn síta, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, tó dẹ̀ jẹ́ wípé ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ gbé nǹkan kan dání. Ṣèbó òyìnbó yín ti ń jẹ́wọ́ yìí, òun lọ̀pọ̀lọpọ̀ yín ti ń jẹ́wọ́ ìpẹ́ ti stop ìbánisọ̀ tipẹ́tipẹ́ pé a ò sínú àwọn tí ẹ̀ sínú àwọn tá à ń tàn kíní kan kìnì kan. Come here, Mr. Man, what is your problem? Mi ní dárúkọ ẹ, tó bá dọ̀bí kí n dárúkọ ẹ, máa dárúkọ ẹ. Ṣùgbọ́n apá bàtà apá jẹwọjẹwọ etí ẹ, gbogbo ayé ló mọ̀ pé máa pé máa dìtì kúrò nínú wọn ni wọ́n ní. Ó jáde, èèyàn mélòó ló wù ẹ́? As a matter of fact, àwọn bíi mẹ́ta ni wọ́n ju fídíò yẹn sí mi. Wọ́n á sọ fún wọn, mo ní kílẹ̀ ń wá dé ọ̀dọ̀ àwọn èèyàn wọn wọ̀n báyìí tó yẹ pé wọn ò mọ tó ń ṣe, wọn ò mọ ibi tó ń lọ. Nígbà tó ṣe pórí mi burú, màá fi ọmọ Adéyẹmọ tọ́lọ́ ń gbé dìde lẹ̀, màá máa tẹ̀lé òjìji èèyàn òjìji. Ah, tó bá dọ̀là, tó bá ṣí màsí ẹ̀ ńkọ́? Ṣe mọ̀ bí onítìí gan ti ṣí màsí ẹ̀ táàmù pé òun ni mọ́? Ìwọ wá dúró social media, ìwọ independent media, ìwọ kì í mò ń sọ́kò ìgbà pọ̀ mò ń bá wí. If I mention your name here, mo fẹ́ promote ẹ ni. Ọ̀sán gbogbo ló dé nà. Àràbà ní bàbá ẹni tó bá bá lábà ní bàbá, pàápàá jùlọ àràbà tó bá wá ń ṣe ohun tó tọ́. Tí ó bá ṣe pẹ́ ìlú ẹ̀yà olórí burúkú èèyàn náà, ẹ̀ ń pariwo ẹ àbúrò ọ̀kadà ní gbìgbìgbì gbìgbì, ẹ̀dẹ̀ tó sì tẹ̀lé wọn, torí tí ẹ̀ bá tẹ̀lé àwọn bàbá yìí, ẹ̀ ní ìgbà tó máa fi criticize wọn. Gbogbo yóò rí kankan sọ mọ́nà. Ẹ lọ́wọ́ ìyàwó èèyàn tí wọ́n wò, torí pé àwọn èèyàn ti mọ̀ wípé ó dàpẹ́ ti ní àwọn ọpọlọ ní ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ mọ iye tí ìyá yín gbà ní close to ₦2 billion. Ẹ àbáwọ̀ àbálọ, kí ló ti díẹ̀ yọ? Ṣèbí ṣe bí ṣe ṣèbí ṣe ló ba ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá jẹ́. Tẹ̀lé ń sọ́ngbà yẹn, ìyá ẹ̀ ló gbòòtọ́ dání, ìyá ẹ̀ lékelé kan anẹ́lẹ́gbẹ́gbá tọ́tọ́tọ́ tọ́tọ́tọ́ tẹ̀ ń ṣe bí wèrè. Ẹ̀ lẹ́bí ni ojú òun tì yín ni. Are you not ashamed? Ẹ̀ lẹ́bí tó máa pè é sàkíyèsí ni. Oṣù òní mo bá gbogbo yín mò ń bá wí o, tẹ̀ pé ayé ní òmìnira kiri kan kiri kan, tẹ̀ ṣe gbọ́n, tẹ̀ ṣe wọ́n káàkiri, tẹ̀ pé ayé kan tí ẹ̀ tó kò ní dáa fún gbogbo yín. Ẹranko bíi tí yín rẹ pé àwa ni ó easy ni wọn bí aláìyá pọ̀ yín máa pọ́pọ́ yín da kẹ wá ní kẹ wá sọ gbogbo trash tẹ̀ ẹ̀ sọ lórí social media yìí. You this son of gbìm tí má tó gbẹnu sọ, wọ́n ṣépè fún yín ni. Ẹ ráwọn kan mèrè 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 tí bàbá Akíntóyè lè ṣe ni. Ẹ ráwọn kan mèrè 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 tí bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ṣe ni. Ẹ mọ nǹkan tí Nàìjíríà gọọmenti ti ṣe láti lè make sure pé ní olúwa mi dùn. Yeah, that is the fact. Nigerian government wọ́n dídì iṣẹ́ àwọn kan lásìkò yìí so that kí inú bàbá mi olóyè Sunday Ìgbòho lè rọ̀ pé at least pé táwọn bá tiẹ̀ sì jẹ́ kí security wà, kí kinní kan wà. But trust me, ohun tí bàbá Tinubu tí wọ́n ṣe is a very good thing. Ẹ ṣe àdúpẹ́, èsì ayọ̀ ló jẹ́ fún wa. Ó jẹ́ ká mọ̀ wípé ariwo tẹ́ ẹ̀ ń pa ó ń dí aṣọ rọ̀ táwa ń pa jàre. Àwọn ọlọ́pàá ń débẹ̀ o, but it's a confirmation fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lẹ́sìn máa mọ̀ wípé àwa tá jẹ́ frontline media Yorùbá Nation, òótọ́ la gbé dání. Tá bá lè sọ̀rọ̀, tá bá lè pariwo nǹkan bí presidency lè ṣe, then it means we are on the right track. Yeah. Ẹ̀yin tẹ́ tó lájì tẹ́ ń pera yín ní ẹgbẹ̀gbẹ̀ta ní ẹgbẹ̀gbẹ̀rún, bá dá fún bàbá yín láyé.
Yáà, ohun tí bàbá mi ò lè ṣe, ohun tí ìyá mi ò lè ṣe, ohun tèmi fúnra mi ò lẹ́mìí ẹ̀, mo wá rẹ́ni tó ṣe, mi wá ní gbárùkù tí mi wá ní full support, ayé yín ti bàjẹ́. Kò ń ṣẹ̀yìn tẹ̀ ń wó mi o, àwọn olórí burúkú tó wà ní ọ̀kan tó jẹ́ wípé gbogbo ayé tí wọn ò mọ̀jú owó lọ. Èló ní ìjọba, èló ní àwọn olórí burúkú Fúlàní Yorùbá fún yín? Èló ní Tanko Muhammed Yorùbá fún ìyá yín? Èló ní àwọn Fúlàní ni wọ́n bá fún ìyá yín tàbí ni wọ́n bá fún yín tẹ́ fi wá torí ẹ̀ sọra yín dìgbò níbi tẹ́ ẹ̀ gèsì wọn yín lójú ara yín? Nǹkan ayọ̀lẹ̀ ń ṣe ẹ̀yin tó ń wò láwò sunkún, tẹ́ ń wòra yín ní àwò rẹ́rìn. Ṣé tí ẹ bá dárúkọ olóyè Sunday Igboho, tẹ́ ẹ dárúkọ bàbá Akíntóyè, ẹ lè ṣe prógráàmù yìí ni? Nígbà tó yẹ pé ẹgbẹ́ ọ̀kan dání, nígbà tó yẹ pé ìyá yín kò gbé nǹkan tó kò gbé nǹkan kankan dání kọjá irọ́ àtèpè. Ọlọ́run dẹ̀ ṣe gbogbo yín náà lè fi fara yín fẹnu ara yín sọ wípé ìyá yín o, oníjìbìtì ni ìyá yín o, irọ́ ló pa ìyá yín o, ó ń tọ̀ yín ni o, ìyá yín o, ó ṣe kinní kan. Ṣọ̀gbà pa bàtà á pa jọ̀wọ́jọ̀wọ́ etí ẹ̀. Eré rẹ̀ pé ní ìtọ́ bá bí ìyá láyà ìdá nínú gbogbo yín, látòrí ìyá yín dé ẹni tó kéré jù ní, kó wá sí Nàìjíríà, kó wá ṣe 1% kan tó lè Sunday Igboho ṣe, tàbí kí ẹ kàn tiẹ̀ kó ibi sọ́nà kẹ́ni lé ní iṣẹ́ no movement ní kìíní kan nìkan ìgbà yẹn máa mọ̀ pé ẹ tó ọkùnrin. Kò ń ṣe pé kẹ máa báyàwó yín sùn lọ́wọ́, kẹ máa ṣe voice note, kẹ máa ṣe bẹ́ẹ̀ nípa ẹjú bẹ́ẹ̀ ṣe wà lọ. Nobody know you are existing. Kò sẹ́ni tó mọ̀ tó wà láyé náà àti gbogbo yín pátápátá títí kọ̀ ìyá yín. Èèyàn mélòó ló ń tẹ́tí sí yín mọ́? Gbogbo iṣẹ́ yín ti já. Ohun tó wá fẹ́ ṣe nísìnyí ni pé àwọn tó gbòòtọ́ dání tẹ̀bẹ̀ sí ní spè ní wọn. You are making a very big mistake. Pé kí ni ojú gbogbo ọmọ Yorùbá ti là kọjá ohun tẹ́ ẹ̀ ṣe yẹn. Now, ẹ jẹ́ sáré fi kankan wọ̀n wá. Sẹ́yìn náà ti tí ọ̀tọ̀ kan sẹ́yìn ni ẹ ti rí bẹ́ẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́lọ́wọ́, presidency wọ́n ti withdraw indigenous mo ń bọ̀ ní ìkànnì, wọ́n ti withdraw, ń bọ̀ sọ́yìn o, wọ́n ti withdraw indigeneship bill táwọn Ìgbò gbé wá. Wọ́n ní ẹ àwọn máa rúlu ilẹ̀ Yorùbá, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwo. Nígbà táwọn ẹ lè sọ fún mi bí bàbá Tinubu rí láti bẹ̀rẹ̀, but nígbà táwa Yorùbá nation, àwa ọmọlúàbí, àwa ọmọ tó fi ń tọrọ ọmọ, nígbà tá a pariwo síta sí ti bàbá Tinubu, kí ló ṣe? Ọ̀dà pé kọ́ wújú ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n mọ̀ pé àmì wẹ́pọ̀ mu, wọ́n dẹ̀ mọ̀ pé a ò ní gbà kí yóò ẹ̀ ṣẹlẹ̀. Now look at Vanguard. Ẹ wò ó sẹ́rí sẹ́rí rẹ̀ ṣá. Ẹ má wọ́n yìí, gbogbo máa tẹ́ àti ìsinmi fídíò yìí tí bá ti bẹ̀rẹ̀ sí ní edit, ẹ má bínú o. Wọ́n ní Deputy Speaker Kanu withdraw indigeneship amid concern by Gift Shapiro Dekino, Abuja. This is a Vanguard paper. Kò ìtàn síbẹ̀ o, ó tún wọ́n fi wọ̀nyí yàtọ̀ ṣàtìtù. Now, ẹ jọ̀ọ́, fẹ́ ká ní sísì lè ká dáadáa. The Deputy Speaker of the House of Representatives, Benjamin Kalu, on Tuesday withdrew the indigenous, ìyẹn àná aláàánú ló ṣe lóye kí ti gbé jáde bọ̀ torí pé kò sí enough material tó máa fi sí. Now, this Tuesday withdrew the indigenous bill currently before the parliament for the further legislative consultation. In a statement on Tuesday night, signed by his chief press secretary, Levinus Nwabuigwe, Kanu said the decision to withdraw the proposed legislation is due to the concern and constructive feedback it has so far generated. He also noted that the bill analysis report transmitted by the National Institute for Legislative and Democratic Study made the withdrawal of the bill tenable. Although the bill Intended to promote national unity, equity and inclusiveness among the Nigerians, regardless of where they reside. Part of the report stated that the State House of Assembly should make law that will enable settlers in different states to enjoy the same rights and privilege as the indigenes. Ṣẹ́rí bẹ́ẹ̀, nínú nǹkan tí mo kà yìí, ó sọ pé nǹkan tí àwọn ọmọ Ìgbò tí wọ́n lé wọn fún Ghana, similar thing náà ni wọ́n gbé pé tí wọ́n ṣe ilẹ̀ Yorùbá yìí. Ẹ́ Ọlọ́run á ṣàánú wa o. Now, ẹ ká sáré gbogbo àwọn kìíní kó tó di pé a máa bọ́ sí ìpele kejì níbi táwọn bàbá wa ti ṣàwọn kankan. Ẹ jẹ́ sáré lẹ̀ka ìpolówó ọjà.
Olùsáré ní pẹ̀lú àwọn tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo àṣẹṣẹ́rẹ́ ògbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògò bó bá rìn bí ògògò sísẹ́lẹ̀sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lórí ẹ̀yọ̀ olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wọjú gbogbo ayé bá gbóná lálálá bí iná jẹun táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó oṣù òórùn sùmàlú ló lé ọkiri ogún owó fún àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́ ó pèsè láyé fi kẹ́ ìwọ ní tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀ àìsàn ọjọ́ pípẹ́ ohun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó gbogbo ara kìkì o abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í kóró olóko ní òkú ìwọ ló rẹ̀ yóò tá rẹ̀ ló pọ̀ lọ́lọ́.
Now, ẹ káàbọ̀ padà yín ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Fẹ́yìn tẹ́ bá fẹ́ dira, ẹ fẹ́ gbàwé ìgbélú, ẹ̀ ń wójú Ọlọ́run fọ́mọ, ẹ fẹ́ ṣògùn tajà, afàrò, awọ́rò, ẹ fẹ́ tẹfá, ẹ fẹ́ fìdí anything spirituality. Ẹ àwọn èèyàn jẹ́ kí n mọ̀ pé tested òkè ní ìmọ̀ wọn rí o, ṣùgbọ́n àwọn tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, wọ́n ń pè wọ́n ń dúpẹ́ ní mi ṣe tí stop gèmí. Mò ń continue láti máa ṣe nítorí ká millions of people tí wọ́n lò lóòótọ́ èèyàn ló yẹ kí n ṣe máa ṣe. Now, ká padà back to issue. Ọmọ Yorùbá, kó tó di pé máa kí làwọn eégún tó kẹ́ ìgbàlẹ̀, ẹ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá wa yìí sọ ní. Tó wá pè tó kẹ́ ìgbàlẹ̀ bàbá.
So, all of that, that has to be there. But we must know that beyond this is I have been watching what is emanating from the Southwest State in Kajo for some time. The update, sound bite. The suspicion is that the Southwest may be serving notice.
The Southwest may be serving a notice on this issue. Comrade Olu Omotosho, I want to take a look at that statement. Olúgbọ́n of Ilé. The man put his crown on the line. He campaigned vigorously for this current president without minding who was his. He also put his crown to making sure that Seyi Makinde did not. Who is afraid of him? Ta ló ní kó má fẹ́ kó má padà wá pẹ̀lú adúgbò nǹkan tó ṣe láti ìgbà tó má ṣe pa Akọ́lòdé?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ
Òun ló ṣe máa ń dùn mí fún àwọn èèyàn tọ́pọ̀lọpọ̀ èèyàn tó máa ń ṣẹnu mọ̀yànmọ̀yán nípa olúwa mi olóyè Sunday Igboho. Ó máa ń dùn mí gan because lóòótọ́ gbogbo wa la máa rí wọn, pẹ̀lú tí mò ń sọ, I see me on a daily basis, tí mo lè mọ gudugudu méje àmẹ́fà tí wọ́n ń ṣe. Tẹ́ bá dọ̀dọ̀ bàbá Professor Banji Akíntóyè, bàbá yìí, tí wọ́n bá máa draft document, wọ́n á wà ní meeting tàbí kọ́ ní general conference, wọ́n á ṣáà máa ṣe kankan lórí ìran ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí nǹkan tí ìyá wa, ìyá Yorùbá, ìyẹn ìyàwó wọn tó sọ kó tó ṣaláìsí fún ọkọ mi Bánjí, ọkọ mi, jọ̀ọ́ bá wa rí dájú pé fún àwọn ọmọ ìdílé náà wọ́n sọ pé òun wà bẹ́ẹ̀. Omi bọ́ lójú mi ní pararara ẹ̀hẹ́. So irú spirit tí bàbá wa ẹ̀mí náà ìyàwó wọn ní, tó jẹ́ pẹ́ lómi wà tó bá wà ní ipò yẹn, ìyàwó àmàdà láàmú ni. Ọ̀rọ̀ ẹni ìyá yẹn sọ last ní public.
Ọkọ mi Bánjí, Ọlọ́run á fún ẹ ṣe jọ gbogbo ẹni fún àwọn ọmọ Yorùbá sílẹ̀ yìí. Lè kú ẹ̀ ní kú ìgbé àgbàlagbà. Ẹ lè mọ̀ wípé bàbá wa Professor Banji Akíntóyè, gbogbo ohun tó máa ṣe, ohun tó máa better ilẹ̀ Yorùbá ni. Ẹ má gbàgbé tá a fi bẹ̀rẹ̀ program tá à ń ṣe yìí o. Ẹ má gbàgbé o pé ohun tá a kọ́kọ́ gbé wá ni wípé wọ́n ti withdraw bill tí gbogbo àjọ pariwo pé a ò fẹ́. Ẹ bá rántí ìgbà yẹn náà tó fẹ́ gbé ṣẹ̀ríà wá sílẹ̀ Yorùbá, ìgbà táwọn ọmọ Yorùbá ò dákẹ́ ta pariwo síta, kí ló ṣẹlẹ̀? Òun tí wọ́n ń bẹ̀yìn pé ìjọba yìí pé mo sọ ẹ́ ní ọ̀rọ̀ mi ẹ̀ lẹ́ bá rí máa bí kó dédé kọ̀ wá sọ̀. Ohun tẹ́ bá gbọ́ lẹ́nu máa bí, ẹ gbà pé 100% ni. Tẹ́ bá tẹ̀lé fún mi 100, kẹ́ fún mi 98, ní má ṣe ojú kòkòrò díẹ̀ náà tó nìkan nìkan 98%. Ó tó di pé àtúbọ̀ sí ìpele tó kàn, ẹja sáré dé ẹ̀ka ìpolówó ọjà ẹ̀ no ká tó dẹ̀ka ìpolówó ọjà, ẹ ká gbúdọ̀ tọ̀wọ́ wà yìí sọ fún tó máa ń rí ìjìnlọ sẹ́jú. Àgbọ̀.
That is kind of structure that we will always give us the kind of situation. Now, it is only an agreement that is skewed towards certain interests that will criminalize what Sunday.
Ṣé ẹ̀ ń gbọ́?
As a matter of fact, in other climes, Sunday Igboho should be somebody that should be celebrated.
Ṣé ẹ̀ ń gbọ́? Wọ́n ní in other side, Chief Sunday Igboho is somebody that should be what? Celebrated. Gbogbo àwa tá a jẹ́ èèyàn wọn. Anyway, ẹ̀yin bàbá wa ní Yorùbá náà ti pòwe kan, wọ́n ní ilé lẹ́dìyẹ ò ti níyì, tó bá dé ta, ó dàbí ẹni tó ń fẹ́ obìnrin kan ni tó ní bóyá mi ìfẹ́ mọ́ máa lọ kíní kan kìnìún kan nígbà kan àwo kan. Irú obìnrin bẹ́ẹ̀, ó tún sì máa bọ́ sọ́wọ́ ọkùnrin tó máa rí bí áńgẹ́lì. Yeah, and that is exactly what is happening now. Àwọn ọmọ Ìgbò dídì sọ tí mo gbọ́ pé tó bá jẹ́ àwọn làwọn nírú èèyàn bíi ti Sunday Igboho, á tẹ̀ tí máa gbàgbé pé a wà nínú ibìkan tó ń jẹ́ Nàìjíríà yìí. Chief Sunday Igboho, wọ́n freeze gbogbo account wọn, wọ́n pa business partner wọn, wọ́n pa ẹ̀gbọ́n wọn, orí ẹ̀ nìyá wọn tún ṣaláìsí dé. Ẹ wá sọ pé wọ́n play politics. Ṣé olórí burúkú lẹ́yìn tẹ́ ẹ̀ sọ̀rọ̀ yìí? Tí wọ́n ṣépè fẹ́yìn tẹ́ ẹ tẹ́ pé tẹ́ bá rí nǹkan wí, ẹ̀ lè dákẹ́ ni. Why can't you guys keep quiet? Ọmọ Yorùbá, ẹ má bá mi ṣàdúrà fáwọn olórí burúkú, ẹ má bá mi rọ̀jò ìpèlè àwọn òye tí wọ́n ń sọ̀kọ́ tó ju wọn òkú. Ẹ lọ mú evidence mi tí bàbá wa, either bàbá wa Professor Banji Akíntóyè ni o, bàbá olóyè Sunday Igboho ni o, evidence ibi tí wọ́n ti gbowó, ẹ bá wa mú jáde. Àtijọ́ ìlà àti ń pariwo fún yín pé ẹni tó bá tí bàbá bá gbowó náà tó fẹ́ bẹ́ẹ̀ ìjà fẹ́ jà fún ẹ̀fà fún yín báyìí. Ìjọ tó bá mú receipt yẹn wá, ẹ ìjọ ìgbà máa ṣe round meeting table. Ẹ lè ṣe nǹkan, èèyàn dẹ̀ tún ń ṣe ẹ tiẹ̀ dúró náà. Ṣé ẹni pé yóò kàwé ni? Ẹ ọba arúgbó sọ wípé a máa ṣe ẹlẹ́kejì 2027. Kí lẹ expect kí bàbá wa ọba Olúgbọ́n sọ ní ìta gbangba? Ṣé ibẹ̀ lèmi ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ọmọ àlè ní Fúlàní ní ẹ̀ṣin Yorùbá? Torí tẹ bá jẹ́ Yorùbá, ẹ mọ̀ pé lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mọ̀. Ó dìgbà tó bá fi ogun ẹnu sọ̀rọ̀ pé ìyá tíṣà láàyè ẹ́ kí ló dé pé èèyàn wa kò tiẹ̀ kọ̀ kí n ronú báyìí? Tó bá dẹ̀ wò kọ́, àwọn tí wọ́n jẹ́ nǹkan kan ló máa fẹ́ bá nǹkan jẹ́. Ẹ̀yin tẹ̀ jẹ́ nǹkan kan, who are you? Àti gbogbo àwọn tí ẹjọ́ ṣe ní tí àbòsí. Tá làwọn bàbá gba owó lọ́wọ́ ìran àbí ìyá aláìjẹ bàbá ìyá alákú anybody wọn? No evidence. Bẹ́ẹ̀ ṣe ṣe fún máa bí nìyẹn, tẹ̀bẹ̀ sí ní ròbì kiri. Kí ló dé? What have I done?
Nobody owns my platform. Nobody owns me. I own myself. We started this movement, this era. We started it. Ẹ kò sẹ́ni tí ò gbowó ní ẹ̀yìn media, kò sẹ́ni tí wọ́n fún lówó 2022 ní ẹ̀rọ nìkan ẹ̀yìn ẹ̀gbọ́ orí yín ó kù gbogbo ẹ̀yìn tẹ̀ ń sọ̀rọ̀ yẹn. So a máa ṣiṣẹ́ fún olóṣèlú. Olóyè Sunday Igboho ni máa gbé Nàìjíríà confidently, àbí wọn ò ní sí account wọn, àbí wọ́n á ṣe account wọn ní pépà ò ní gbé. Èèyàn ńlá ní olóyè Sunday Igboho, ọ̀ kì í ṣe èèyàn jákujàku kan bí òjijì tẹ̀tẹ̀lì. Tẹ́ bá lè wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn òye tí wọ́n ń sọ̀rọ̀ yìí, wọn ò bá ìyá yẹn sọ̀rọ̀ ní one on one. Òjijì ìyá yẹn, òjijì ẹ̀rọ ń tẹ̀lé. A ti ẹ̀ dúpẹ́ pé almost 99 people ti padà lẹ́yìn wọn. Ojú àwọn èèyàn wa ti là, wọ́n ti rí pé àwọn táwọn tẹ̀lé olórí burúkú ni wọ́n, pé wọn ò ní nǹkan kan tó fẹ́ ọ̀fà lè Yorùbá. Náà ẹ jẹ́ máa gbọ́ lọ. Ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ ṣe ṣe ọ̀jọ̀gbọ́n táwọn tí wọ́n sọ̀rọ̀ yìí, Dr.
It is only
Hamzat àtàwọn yòókù ẹ̀ ní ṣòro.
an agreement towards certain interests that will create
Èwo ló da fún yín tó àwọn people yìí? Èwo ló kàwé tó àwọn people yìí? Èwo ló ní láyé tó ẹ̀yìn jẹ́ pé ìlú òyìnbó kọ̀ bá ṣe rí gbogbo yìí ni? Ìlú òyìnbó sọ mí di olówó. Ẹ máa bọ̀ Nàìjíríà, gbogbo àwọn burúkú tí ẹ̀ ń tú lẹ́nu yẹn, ẹ wá sí Nàìjíríà. Ìyẹn lẹ́fọ̀n fún àtàwà Nàìjíríà. Ẹ ọ̀gá nìyá múdà ẹ̀ ní sórí. Kò sí ìfáǹsì mò ń bá wí o. Àwọn olórí burúkú tó ń sọ̀rọ̀ ránṣẹ́ sí wa, wọ́n ní ẹ̀ káàdì tí lè gbọ́rọ̀ ṣe sọ lójú ọmọ ẹ̀. Àwọn tó dẹ̀ gbọ́ tẹ wọ́n ti wá jíṣẹ́ fún wa. Arọ́wọ́ yìí nígbà tẹ sáré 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 ọmọ masbi, àfi ká pa, àfi ká ṣe kinní kan, àfi ká ṣe kinní kan, àfi Ọlọ́run ju gbogbo yìí lọ. Bẹ́ẹ̀ náà ní díọ̀tì kan sọ nígbà pé ẹ ò máa ká gbọ́ bẹ́ẹ̀ ìyẹn gbà tó gbà tó wà bẹ́ẹ̀ ni ò máa ká gbọ́ bẹ́ẹ̀ kí ló tẹ̀lé kan. Ṣé o pé mi gbé bẹ́ẹ̀ legally ni? Ìwé mi pé pérépéré, bó tẹ̀ jẹ́ pé visa free ni tí a jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa. Ẹ́ mi sí ní àwọn tó ń yọ́ gbé bẹ́ẹ̀. Mo ní citizen, mo ní ọmọ tó ní citizen bẹ́ẹ̀ yìí. Ẹ wọ wèrè rí ni. Gbogbo ìyẹn kó máa jọ ilé lóore ní ìwé kiri o. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ má tọ́ ọmọ máa gbé lẹ́nu o. Ẹ bá tọwọ́ mi lẹ́nu, máa jẹ́ ní gbogbo yìí o. Ẹ fẹ́ ṣòfò ṣá. Èwo ló tó bàtà Olúwa nínú yín? Èwo ni ó tó ìbàtà Olúwa nínú yín? Ìdámọ̀ tí wàá sọ pé àwọn fún ara wọn, ẹni tí ò tiẹ̀ mọ̀ bóyá wà láyé. He never hear any of your programs. He never hear it. Kí ló ń wá? Àwọn adájọ́ wọn gan, wọ́n ti wo program wa tán, wọ́n ti wò tán tí wọ́n tó máa fi wá bẹ́ẹ̀ yìí. Ní ẹ̀yin rí fúra àfitẹ́ ìpè àìkọ́ tí ẹ̀ ń ṣoríire. Ẹbí tí wá gbogbo ọ̀nà láti dé dá ẹ lè mọ̀, ẹ fẹ́ mọ ohun tó wà nílẹ̀ ní kò lè jọ́. Àti mo yín báyìí, àti pé gbogbo yín yẹn, you are the same thing, you are all politicians. Àtiwọ́n tó ń sọ̀rọ̀ sí Yariti àti Yariti, gbogbo yín, you are all politicians. You are sent into our midst to come and disorganize the movement, to come and use divide and rule, to come and commit character assassination, which we are not going to let it happen. Yorùbá ti gbọ́n ju gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe yìí lọ. Tẹ máa fẹ́ lọ bàjẹ́ lórí media, tẹ máa tẹ́ tí láì lẹ́fídẹ̀ẹ́sì ẹ̀yọ kan, wọ́n ṣépè fún yìí. Gbogbo energy tẹ fi ń drag Ìgbòho, tẹ́ ẹ̀ drag Bàbá Akíntóyè, ẹ gbọ́dọ̀ fi energy yẹn fi gbé ọpọlọ yìí kalẹ̀, kẹ́ fi ṣe nǹkan kan tó máa wúlò fún ilẹ̀ Yorùbá tí wọ́n á ní à lágbájá ló ṣe lé. Ẹ mọ ìtàn tí táwọn bàbá wa ti ṣe ni ní àárín ọdún 4 yìí. Do you know what they gone through for these 5 to 6 years? Ta bẹ̀rẹ̀ kínní ọjọ́ UNPO, ẹ má jẹ́ kí n sọ àwọn ẹgbẹ́ mi wọ́n tún ṣe jọ ẹ olórí.
In all that time, Sunday Igboho should be somebody that showed his
Kí ẹ yẹ sọ?
It should be celebrated.
This is a very educated person tó kàwé gbogbo ẹ̀yìn fún àfihàn lọ. Ó ní under normal circumstances, Olóyè Sunday Igboho should be celebrated. Ṣe gbéṣẹ́ fún olóyè Sunday Igboho? Ṣé ìwòye tẹ́ ń sọ̀rọ̀, ṣe gbéṣẹ́ fún wọn ni? Ṣe gbé contract owó fún wọn ni?
It should be celebrated because
Ẹ̀yin náà ẹ book ticket, ẹ máa bọ̀ lé. Ìyẹn la fi máa mọ̀ pé ọkùnrin ní ẹwà UK ẹ̀ ń dọ́nu, ẹwà US ẹ̀ ń dọ́nu, ẹwà kéde tó bá bí aláìyá yín dá, ẹ máa bọ̀ lé. Ẹwà Germany ẹ̀ ń dọ́nu, ẹwà ní Spain, ẹwà káàkiri, ẹ sí ní Áfíríkà débi tẹ́ máa wà ní Nàìjíríà táwà. Kọ́nà máa ba iye gbogbo yín jẹ́.
We have leaders, we have Hoodlums coming.
Ẹ̀yin gbogbo wọn. Àwa làwọn máa dá yín lóhùn. Bàbá mi lè sọ ní gbogbo ní sọ pím àpòjẹ́ ìlú mi. Àwa ọmọ wọn gba tún pọ̀ jù fún yín. Àwa náà tún wá rán àwọn ọmọ táwa náà ti train la máa rán tá a máa fún yín lésì. Wọn ò gbọ́dọ̀ máa gbóhùn irú wa pẹ̀lú yín. À ń polówó yìí ni. Tó bá fẹ́ kí n drag ẹ, kí n dá ó pè mí dárúkọ ẹ, gbogbo àwọn yòókù yín náà mi dárúkọ wọn because mo fẹ́ máa promote yín ni. Tí màá tún bá dárúkọ yín, ẹ mọ iye thousands of people máa gbórúkọ yín. Ẹ kò dé èèyàn wò, kò wọ́ọ̀kì mọ́. Orí ìgbìmọ̀ tó wù ẹ́ ni àti wèrè tí wọ́n mú gbà kan tó wà ní Turkey, èèyàn mélòó ló wò wọ́n sìn? Olórí burúkú tó ń pera ẹ̀ ní ajá dúdú ẹ, níbo ló wọlé sí? Ṣègbóhùn àti olórí burúkú ìyá yín ti gbá ọgbọ́n ọmọ Yorùbá, wọ́n ti sá lọ. Ẹ ní ṣoríire. Ohun tó kọ̀ dùn mí fún jù làwọn ẹlẹ́ni tó gbé property wọn lẹ̀. Báwo tí ènìyàn ti máa gbé property, máa hand over document property ẹ̀fẹ́ ni tí kò fojú rí rí, all in the name of wọ́n jà fún ilẹ̀ Yorùbá? Ẹ̀yà property wa rẹ̀ gbà táwọn ọmọ yìí máa sùn bẹ́ẹ̀, tó máa ṣe kíní kan bẹ́ẹ̀. Àwọn ọmọ wo kí ló fẹ́ kó síbẹ̀? Ẹ sọ kí gbogbo ayé gbọ́.
I mean, what we have
Ó ẹ fẹ́ gbórí tí Queen ti kọ fólúwa mi. Mo mọ̀ pọ́ ọmọ mi lọ́ ṣe ń fọbọ lọ̀ mí. Obìnrin mi ní ìrọ̀rùn ààyè kó mọ̀yàn ìmọ̀ ikọ̀ ló fà á fún ìgbà tó bá kó gbogbo ẹ̀.
It should be celebrated because we have leaders, we have hoodlums coming from some of course. I mean, what we have been hearing that is that these people are friends. They come and they start sniffing life out of taking life out of people. And they go up and say, "Look, we cannot continue to Enough is enough."
That's true.
Yeah, enough is enough.
I think before we go on, we are still coming back. I think the point is that the federal government collaboration with the Southwest they should set machinery in motion towards making sure Sunday Igboho is released.
And I think as we just said, it has to start from.
But the agitation.
Oh yes.
If you are just joining us, it's still Pension Asset 106.7.
Ẹ ń gbọ́. Pension FM. Orí rédíò láì wọ́n ti sọ̀rọ̀ àwọn tó jẹ́ ọmọ ọkọ yìí, ẹ̀yin náà máa bọ̀ ní ẹ wá sọ̀rọ̀. Ìrírí burúkú wọn ẹ ní kankan ṣe, ẹni tó bá tún ṣe ẹ̀ tún máa ṣe lọ́wọ́ ní.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò mẹ́ẹ̀tì ẹ̀ yàtọ̀ nínú àgọ́ ara yín.
Jáde fún mi, yóò ṣe
Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara yóò kọ́ Láàúlá Bitter Tea, òun ni ká ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú.
Ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láọ́lá Bitter Tea. Gbẹ̀lura kò rí àtọ̀ ọbẹ̀.
Láàólá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ṣe gbòógì. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, tó fẹ́ kó tóbi ju bó ṣe wà lọ, ìwọ tó yẹ pé o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ àdójú, o fẹ́ máa kọ́lẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ìwọ tí nǹkan ọmọkùnrin tí kì í ní báyìí tó wá fẹ́ kó tó yìí without any side effect, Ọlọ́run kẹ́ wa débẹ̀. Ilẹ̀ Yorùbá, ó wà dáadáa. Láàrin some days, tó bá ti wá tóbi sí bó ṣe fẹ́, á dúró bẹ́ẹ̀. Kò dẹ̀ ń ṣe tí kò máa tóbi tí ó lè wúlò nínú gbogbo dọ̀tí ara. Ọmọ Yorùbá, Láàólá Bitter Tea lè ṣe o. Now, ṣe fídíò yìí tí ń gbé gan, máa gbìyànjú nísìn because ó wà very very important. Nísìnyí báyìí, Vice President Kashim Shettima has given an insight into the reason for the declaration of state of emergency on agriculture by President Bola Ahmed Tinubu administration. Ọmọ Yorùbá, ṣe ipá bàbá kódà àwọn bàbá, ó jẹ́ kí n ṣe fídíò yẹn sì wọ́n máa padà wá tó ti gbòòrò. Ọmọ Yorùbá, àwọn bàbá ti yarí tán pé àtẹ̀wá fẹ́ regional mọ̀ ìyẹn tó kọ́.